Kí ọ̀rọ̀ yín ó dàbí ọ̀rọ̀ arákùnrin kan ó ti wí láàárọ̀ yìí níbì kan. Tọ́lọ́hún fi kú ìyá rẹ̀ tó àṣírí rẹ̀. Kí ni ìyá rẹ̀ kú sí ni? Níjọ́ ìyá rẹ̀ kọ́kọ́ kú, wọ́n làwọn àbá ganu. Àwọn èèyàn ní àṣírí rẹ̀ ń túbọ̀ nù o. Ẹ wá wà àtijọ́ náà, àṣírí rẹ̀ wàá bò mọ́. Ń sì ṣe, ń sì sọ, ń sì wàhù. Àṣẹ ń jẹ́ bọ́ ṣe, àṣẹ ń jí Kírísítẹ́nì ṣe. Ọlọ́run wa ní ìyá rẹ̀ tí mo fi bù ọ́ láṣìírí.
Kọ́ má fi máa padà sí ibú.
Ó ti lọ ọkọ ọmọ fi máa padà sí ibú. Àpadà sí ibú náà wà darí wádọ̀ rẹ̀. Ọwọ́ á wí fún gbogbo ayé pẹ́sì mẹ́tẹ̀ẹ̀ta lòun ń sìn. Kọ́dọ̀ òun kọ́ ṣọ́ọ̀ṣì. Ikú ìyá rẹ̀ lọ́nà fi tó àṣírí rẹ̀. Ní ọ̀yá rẹ̀ ń bẹ láyé ẹni rẹ̀ gbogbo ayé ń pè. Wọ́n sì ń sọ bí ọ̀sẹ̀ ni tó dáa tó. Àsọ́bà mi ń dẹ́ ni. Ibi ó so ó sí Ọlọ́run bá já. Mọ̀ràn létí lónìí. Báwọn tó bí ọba ń bẹ láyé máa rí i pé gbogbo ohun tó ń ṣe Ọlọ́run ń fi wọ́n bù ọ́ láṣìírí ni. Wọ́n wàá dákẹ́ àdúrà pé gbogbo ọjọ́ wọn bá lọ Ọlọ́run mọ̀mọ́ fi wọ́n tú àṣírí mi. Ó ti bọ́ sínú ìtàn pé ta ni ìyá rẹ̀ kú táṣìírí gbogbo àìdá rẹ̀ wá tú. Ó lè jáde nínú ìdánwò fáwọn ọmọléèwé.
Náà wà ẹ́kì àbí jáàmù.
Ó lè jáde nínú wáìkì. Pé ta lẹni tó lókìkí nínú ìlú ìtẹ́lẹ̀ tí ìyá rẹ̀ wá kú táṣìírí gbogbo aburú rẹ̀ wá tú, ẹ ti mú ọkọ rẹ̀ ẹ kàn fi lẹ̀ ni. Ọlọ́run dákun mọ́ sí ayé tí yín bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo ibi tí ìyá yín tọrọ àṣírí bíbò sí fún yín lẹ́yìn tí wọ́n sí yìí, jẹ́ káṣírí náà tó máa bò sí i.
Àmín.
Mo wá kí Tímọ́nì ọ̀rẹ́ mi púpọ̀, àbí kí n ní ọ̀rẹ́ wa, torí pé ẹni wọ́n bá jọ̀rẹ́ bàbá wa Ìmáàmù Gàmbàrí ẹ̀ ṣe ṣéwù.
Ṣéèkù.
Bẹ́ẹ̀ bá ti jọ̀rẹ́ bàbá Ìmáàmù Gàmbàrí ọ̀rẹ́ gbogbo wa ni. Alájẹ wa Tímọ́nì, Allahu Akbar, ọ̀rẹ́ gbogbo ẹ̀yin àbúrò rẹ̀ náà ni. Ó fẹ́ràn àwọn àfáà púpọ̀, ó sì fẹ́ràn ẹ̀kọ́ máa sóore fáwọn àfáà, oore kọ̀kọ̀ tí ò ní fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ kó ń ṣe. Wọ́n láyé oore kọ̀kọ̀ tó ti ṣe sọ́dọ̀ tèmi yìí náà tó tún sọ pé àfáà yìí má wí fẹ́ni kankan, ẹ má wí fẹ́ni kankan pẹ̀ ṣe. Jọ tó ní kí wọ́n wá kún mọ́tíláṣí wa yìí kàn bí àwọn tó ń pé báwo ló ti jẹ́, wọ́n ní ẹrú Ọlọ́run kan ló ní káwọn wá kùn.
Ilẹ̀ ti kọ́dà wá.
Ọba tó rán ọ lélẹ́yìí, ọba tó ṣe yín bẹ́ẹ̀, má jẹ́ wọ́n fi yín pìtàn bu nínú ẹbí,
Àmín.
má jẹ́ fi yín pìtàn bu nínú Islam.
Àmín.
Gbogbo àwọn tí ń ṣe irú ẹ̀ bẹ́ẹ̀ tí ń ṣe yìí, àánú Ọlọ́run tó bá mi máa fi ránṣẹ́ sáwọn tó bí wọn láti àmọ̀ bá fi ránṣẹ́ sáwọn tó bí yín.
Àmín.
Ètò Ọlọ́run máa wá ṣe fáwọn tó ń gan láyé bá wa ṣe fún yín jù báyìí lọ.
Àmín.
Má jẹ́ wakọ̀ àwà sẹ́yìn.
Àmín.
Kò sẹ́ni tí wọ́n máa bẹ láyé tí ò ní gun afárá àdánwò. Gbogbo èyí tẹ́ ẹ bá gùn jẹ́ ẹ máa dá kọjá.
Àmín.
Kọ́mọ wa jáde síbi rè. Ẹ lọ́kàn ẹ bá ń ṣe ámì lẹ́ẹ̀kan náà.
Àmín. Àmín ya Allah.
Ẹ bá ń ṣe kán sí i.
Àmín.
Ẹ bá ń ṣe kán sí i.
Àmín.
Ọ̀rọ̀ ẹyọ kan náà ni mo fẹ́ sọ tí ọmọ jẹ́ wá sí. Torí pé ikú fún rẹ̀, ọba mi ti ṣe wá, ọba mi ti fi ṣe, ó ti fi ṣe wá sí. Sáyẹ̀fù náà.
سيفنى كلنا والله باقي وهذا القول متفق عليه.
Allahu Akbar.
سيفنى كلنا والله باقي.
Allahu Akbar. Haji Ismail, ó ní owó àdúrà tí mo nínú Ọlọ́run náà lọ gáàrún tọkọ òun sẹ́ẹ̀rẹ̀ Ọlọ́run mọ̀jẹ̀ ká ẹ̀ máa padà sí ibú.
وهذا القول متفق عليه.
Ọba mi tó dákú tó dá àwa tí ń pa, ó ti fi kú ṣe wá sí ipe gbogbo ẹni ó wáyé ní òkú. Àfa wa ní sàyẹ́fún náà.
سيفنى كلنا والله باقي.
Ọlọ́run sọ gbogbo wa dolówó.
Àdúrà tá a fi ń dunra wa ní tímọ̀nì, a fi ń dunra wa nú ni. Gbogbo wa ò ní lówó, àdúrà tí ò lè gbà ní.
سيفنى كلنا والله باكي.
Ìyá wa lẹ́rù bú, ẹ dákun, gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ìjòkó ń bí, ẹ dákun, mo kí yín, Ọlọ́run jàre yín pẹ́.
سيفنى كلنا والله باكي.
Ọlọ́run kọ́lé eré fún gbogbo wa, a fi ń dunra wa nú ni. Gbogbo wo ò ní kọ́lé.
سيفنى كلنا والله باكي.
Gbogbo wa la lọ Mẹ́kà, a fi ń dunra wa nú ni, gbogbo wo ò ní lọ.
سيفنى كلنا والله باكي. وهذا القول متفق عليه.
سيفنى كلنا والله باقي.
Ìyá wa gbà láti lè Galadima, wọn látẹ̀rí Tóyìn.
وهذا القول متفق عليه.
Ìyá wa lóde, àwọn náà tún bẹ̀ wọ́n látẹ̀rí Tóyìn.
سيفنى كلنا والله باقي.
Ó fi kárí, dákun dákun, ó fi kárí gbogbo ọmọ inú ilé yìí. Má ṣe wọ́n láàrí ìbànújẹ́, àrídùnnú ni ọmọ ṣe gbogbo wọn.
وهذا القول متفق عليه.
Sáyẹ̀fún náà
سيفنى كلنا والله باقي.
kódà bàdùà bá gùn wá, àwa ni Ọlọ́run dákun gbogbo ẹni tí ò bí mọ́, mọ́sà ṣe gbogbo wọn lọ́mọ, ṣe wọ́n lọ́lọ́mọ, àfi ń dunra wa nú ni. Ẹlòmíì ọwà bẹ́ẹ̀ yóò sì lọ bẹ́ẹ̀, ayé ò sì nítorí ẹ̀ mọ́ jayé mọ́.
سيفنى كلنا والله باقي. وهذا القول متفق عليه.
Gbogbo ń tẹ̀lé a máa tọrọ ike Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, ọ̀ndà yóò ṣe kò ní ṣe ní gbogbo ẹ̀ wá. Gbogbo àdúrà tá a máa tọrọ ọ̀hún, ọ̀ndà yóò gbà kò ní gbà lọ́wọ́. Nǹkan yóò kan tẹ́nu kò sí pé yóò ṣẹlẹ̀ sí wa, òun náà ní kú. Kọ̀nfàmù ọ̀rọ̀ nu. Ó kúnjọ́ kan kí ni ń bọ̀ lẹ́rù sí, òun náà kúnjọ́ mi. Ìpa kí ni ń dẹ́rù bọ̀ ọ́, ọlọ́wọ́ pa òun náà.
سيفنى كلنا والله باقي. وهذا القول متفق عليه.
Bẹ́ẹ̀ yẹn bá lóun ọ̀pá ọ sọ fún pé tiẹ̀ náà ń bọ̀, ikú tiẹ̀ náà ń bọ̀. Allahu Akbar, Allahu Akbar. Ẹ ńlá tẹ̀lé Tóyìn gbogbo iye wọn pátá ọlọ́lọ́ mọ̀jẹ̀ ṣìṣe àtọkùnrin àtobìnrin yín.
سيفنى كلنا والله باقي. وهذا القول متفق عليه.
Kò sẹ́ni tí ò ní kú. Àdéhùn kú sọ́lọ́hùn náà ni pé ìwọ lọ́ọ́ máa pa wọ́n ló kọ́ mi. Allahu Akbar. Ọ̀dà.
سيفنى كلنا والله باقي.
Dákùtà pé Allahu Akbar.
وهذا القول متفق عليه.
Àdéhùn Ọlọ́run pẹ̀lú gbogbo wa náà ni pé ẹ máa lọ ayé fúngbà kan tẹ́ẹ̀fù wa padà wá bá mi. Ọwọ́ àtàdéhùn pé àṣẹ òun ní màláìka kú òbí máa pa ẹnìkọ̀ọ̀kan. Tóun bá sì pa yín tán, ẹ tún gbéra yín wá bá òun. Ẹ bá ń béèrè. Ìyá tí ń fọwọ́ sọ̀yà pé òun lòún pa. Òun lòún pa. Ẹ wá sọ fún un pé sẹ́ńgbà tó kú tán tó lè jẹ́. Ìyáálé yín tẹ́ lóun ní ń pa yẹn òun. Ọ̀dà kí ikú sẹ́ pípa yẹn. Àmọ́ kò ṣe òun torí kò lè jẹ yẹn. Àmọ́ ba tó lè pa kálukú lọ́wọ́ ni mo pa. Lẹ́yìn tí mo pa tán, ẹ tó bá ń gbé nǹkan mi. Àbáàlẹ̀ yìí tọ́ ẹ ló ní kátàlí tó sì dá lójú pé òun lè pààyàn. Ẹni ẹ bá fura sí pé òun lọ pa, tó bá kú bẹ́ẹ̀ lè gbéra bí ọba gbà. Bí ọba ní pariwo nísìnyí fún ọmọ ń pa rẹ̀. Ọba tó wá lé mi mọ̀ dá yín, èmi ní ń pa yín. Ó tún wá púrúfù ara rẹ̀ pé mo bá pa yín tẹ́ ẹ bá ń gbé. Ẹ gbé wá. Ẹ tún wá gbé padà sọ́dọ̀ rẹ̀. Ló fi ní inna lillahi Wa inna ilayhi raji'un.
وإنا إليه راجعون.
Èmi mo ní ẹ máa lè lo ayé dìgbà tí mo fún yín dà. Bẹ́ẹ̀ bá wá lò ó tán, tí wọ́n bá gba ẹ̀mí lára yín tán, ọ̀dọ̀ mi náà lẹ́tọ̀ọ́ dára yín padà wá. Àkókò tí a wá Hùsẹ́ínà, àkókò tí wọ́n bù iná ló pé yìí, wọ́n wá padà lè bá òkú àmọ́ wá rẹ́rìn-ín sáwọn ọmọ tó bí, òkú a sì máa sunkún lérí àwọn ọmọ tó bí. Pọ́ǹtì tí mo fẹ́ sọ nu, òkú àmọ́ rẹ́rìn sáwọn ọmọ tó bí, òkú a sì máa sunkún sáwọn ọmọ tó bí. Wá bíra rẹ lónìí, ní ọ̀yá rẹ ti kú, ṣé ń sunkún lérí ọ̀rọ̀ rẹ ń sáré ni àbí rẹ́rìn? Tó bá ṣe pé ìyá tó bí ọ ń sunkún lérí ọ̀rọ̀ rẹ ń sáré ni, wọ́n ló sunkún tó fi lè bá ni o.
سبحان الله.
Tó bá wá ṣe pé ìyá rẹ tó bí ọ ń rẹ́rìn lérí ọ̀rọ̀ rẹ ń sáré ni, bí gbogbo ayé yìí bá ní kọ́rọ̀ ọ̀rọ̀ já sẹ́kún, Ọlọ́run ò ní dá wọn lóhùn.
الله أكبر.
Àwọn ọmọ wo ló bí wọ́n ń sunkún lérí ọ̀rọ̀ wọn? Àwọn ọmọ wo ló bí wọ́n ń rẹ́rìn lérí ọ̀rọ̀ wọn? Àbárò ní bírì.
أبر البر بر الوالدين تنال به سعادة والرخاء.
أحسن بما إحسان عبدي يخاف الله من رفع السماء.
Àbárò ní bírì.
أبر البر بر الوالدين.
Àwọn ọmọ tí àwọn ọmọ rẹ́rìn nípa wọn, tọrọ wọn wà já sẹ́rìn, dákun ibẹ̀ ni ọ wà. Àwọn ọmọ wo ni è?
أبر البر بر الوالدين.
Àwọn ọmọ tó ṣe pé njọ́ tí àwọn ń bẹ láyé wọ́n pàyà wọn lẹ́rìn, kèsè pé gbà tí àwọn kú tán ni wọ́n tó wá ń pa àwọn èèyàn lẹ́rìn bí kú ya wọn.
أبر البر
Nígbà farabalẹ̀ tọ́mọ kó ti yàtọ̀. Àwọn ọmọ kan bẹ wọn pàyà wọn lẹ́rìn njọ́ tí ń bẹ láyé, àmọ́ gbà tí ìyá kú wọ́n pa àwọn èèyàn lẹ́rìn bí kú. Láàrin ìgbà wọn ìyá wọn rẹ́rìn sí wọn, tọ́ba rẹ́rìn tán yọ padà sunkún wọn, ọ̀rọ̀ wọn padà já sẹ́kún.
أبر البر بر الوالدين تنال به السعادة والرخاء.
Òun ló máa ń ré àwọn ọmọ tí àwọn rẹ́rìn pa wọn nu. Níjọ́ tí ìyá wọn ń bẹ láyé, gbogbo tí wọ́n ní ni wọ́n fi pàyà wọn lẹ́rìn. Dákun ronú sí o, olú opportunity tí ìyá rẹ̀ bá ti kú o, gbogbo ń tó fi pa á lẹ́kún rí, èyí fi pa á lẹ́rìn padà. Tó bá ṣe pé erí pọ́npá ìyá rẹ̀ lẹ́kún ni ìyá rẹ̀ wà, tó bá fi kú, tó bá dá kíámà yóò tún máa fẹ́ kún ránṣẹ́ sí ọ. Àkọ́kọ́, gbogbo ń tọ́ bá mọ̀ pé yọ pàyà rẹ̀ lẹ́rìn láyé lóore, òun ni ọmọ ṣe. Nítorí di ẹkún lára àyà mi ni pé ìwọ ọmọ yìí, kí ló dé tó ṣe dáadáa sí bàbá rẹ̀? Ntí ìyá mi sunkún sínú èrè ọ̀rọ̀ pé ọmọ rẹ̀ kò fẹ́ràn bàbá rẹ̀ bó ti fẹ́ràn rẹ̀. Àti ṣebí wọ́n mo bí fún, ṣe fóun náà mo bí ọ fún, kí ló dé tó ṣe dáadáa sí? Tó o bá wá padà ṣe dáadáa sí bàbá rẹ̀, ìyá rẹ̀ ọmọ wa rẹ̀ ní kò ṣeun. Àbáwọn ìyá kan bẹ fúnra ara wọn, wọ́n para wọn lẹ́kún, ọ̀rọ̀ ọmọ wọn padà wá já sẹ́kún. Ìwọ ìyá tó o bá ń ṣe bẹ́ẹ̀ lè túbá, tó o bá túbá ó sunkún ránṣẹ́ sọmọ rẹ láyé, ọmọ rẹ wà sunkún wá bọ́ láti àmọ́. Kí ni kan náà? Ẹ̀yin ìyá tẹ̀ máa pe àwọn ọmọ yín jòkó, tẹ́ máa wá pìtàn bàbá wọn fún wọn láburú. Kí ló fẹ́ fi dà? Ó pe ọmọ rẹ jókòó, ọwọ́ ń sọ fọmọ rẹ pé eléri ibú ń bàbá yín. Ìwọ lé eléri ibú ní àbí bàbá wọn? Bàbá wọn tí ó pè wọ́n jókòó, ó pè wọ́n lé eléri ibú. Abárù lè bèrè.
أبر البر بر الوالدين تنال به السعادة والرخاء.
Ó pé ó pọ́nmọ́ rẹ jókòó kó sọ rere bàbá rẹ fún rí. Ṣé bàbá mi ò wá sọre fún ọjọ́ tó ti fi ọ títí tẹ́ fi wá jọ dàgbà? Sẹ́bẹ̀ náà lọ́kọ rẹ wá burú tó nígbà tó wà ní Ṣàngó Òde, eléri ibú ló ń pè. Nígbà ọ̀dàgbàlagbà adélébọ̀, eléri ibú ló ń pè. Ó tún wá múra tó kú. Àsọ̀lẹ̀ tó sọ fọ́mọ rẹ ní pé eléri ibú ni bàbá yín.
Alájà tó bá pé bẹ́ẹ̀ lẹ wí tẹ́ ẹ bá túbà ẹ sunkún ránṣẹ́ sọmọ yín láti inú sàárè.
فأحسن فيما إحسان عبدي يخاف الله من رفع السماء.
Àwọn ọmọ rẹ̀ tí wọ́n bá gba ẹ̀kọ́ rẹ̀ lára àyà wọn, tí wọ́n wá ń fi ẹ̀kọ́ rẹ̀ ní ṣiṣẹ́, tí wọ́n ń fi ẹ̀kọ́ rẹ̀ ní wùwà, tí wọ́n ń fi ẹ̀kọ́ rẹ̀ ní ṣẹ̀sìn, bí àwọn bá jáde àmọ̀ tán yóò máa rẹ́rìn ránṣẹ́ sọ pé bí mo ti ní ẹsẹ̀ náà lẹ́sìn ṣe yìí, ọ̀rọ̀ yóò ní jásẹ́kùn òun lẹ́ ń ṣe yìí. Ẹlẹ́kejì fàásìn.
فأحسن فيما إحسان عبدي.
Tó bá fẹ́ jẹ́ ọmọ tí ìyá rẹ̀ kú tán tí ọmọ wa rẹ́rìn láyé fàásìn ni.
أحسن فيما إحسان عبدي.
Gbogbo ń tọ́ bá mọ̀ dáadáa ni ó ṣe lójú ìyá rẹ̀. Bí wọn bá wá sí mọ́ máa wá ṣe dáadáa. Ẹ̀yin ọmọ ìyá wa Uzaina, tẹ́ ẹ bá fẹ́ kí ìyá yín ọmọ rẹ́rìn ránṣẹ́ sí yín, kọ́rọ̀ yín ọmọ jásẹ́rìn, wọ́n fẹ́ kẹ́ ṣe rere látara nǹkan mẹ́ta yìí.
فأحسن فيما إحسان عبدي يخاف الله من رفع السماء.
Ìyá yín ọmọ wò yín láti inú sàárè, yọmọ wò yín láyé. Nígbà ìjẹ́ gbogbo ibi tẹ̀mí ṣe dáadáa sí jọ́tì ń bẹ̀ láyé, jẹ́ mọ̀ ṣe. Ìyá yín retí ẹ̀. Ipa tí ìyá yín bá ń kó nílé tí wọ́n ti lè ya tiẹ̀ náà, ipa tí ìyá yín bá ń kó nílé bàbá tiẹ̀ náà, ìyá yín retí kẹ́ ẹ mọ̀ ṣe. Ìtí ìyá yín dín nínú ẹbí, ìyá yín retí kẹ́ ẹ dí. Bí gbogbo yín ọba lẹ́sẹ̀, ẹnìkan tó lẹ́sẹ̀, ẹ̀sùn ẹsẹ̀ ti yín mọ́tò ń tọ̀. Gbogbo yín lè má lẹ́sẹ̀, àmọ́ rẹ̀ nìkan tó lẹ́sẹ̀. Kẹ́sì ọmọ bàbá tètè ro, ẹ wá so ti yín mọ́. Kí ni wọ́n tún ní wọ́n fẹ́ ṣe ní ilẹ̀ gàràjì mọ́? Wọ́n ní wọ́n fẹ́ ṣe ìyàwó ọmọ àbáyáyá ni. Èló wa lọ́kàn alájà wọ́n gbà ló kọ wọn bálájà tí wọ́n ṣe nù. Kí ni wọ́n ní fẹ́ ṣe ilé olóòlé? Wọ́n ní ọmọ ọmọ ìyá ilé olóòlé ọfẹ́ ṣe wòlímọ̀. Kí alájà máa ṣe mbẹ́? Ìwọ gbà lè jíṣẹ́ wa. Ẹ má jẹ́ kí wọ́n kọ ọkọ̀ ìyá yín sínú black paper nínú ẹbí, kí ayé ọmọ máa tètè ránṣẹ́. White paper ni ẹ jẹ́ wọ́n kọ ọkọ̀ ìyá yín sí. Gbogbo ọmọ tí ìyá rẹ̀ bá kú, tó o bá ti ṣàṣojú ìyá rẹ̀ lé bàbá rẹ̀ nínú ẹbí rẹ̀, pépà dúdú làwọn ẹbí ọkọ̀ ọkọ̀ ìyá rẹ̀ sí. Ìyá rẹ̀ ọmọ wa sunkún pé mo sì láṣojú láyé. Fa àṣírí.
فأحسن فيما إحسان عبدي يخاف الله من رفع السماء.
Ìyá yọmọ retí ẹ pé ọmọ wo ni ọ̀dà ẹ̀yìn mi rú tí ń tẹ́ bí mi ṣe bí ti ń ṣe. Gbogbo àwọn ẹbí òun náà ni wọ́n pè yìí. Bí wọ́n bá ti wá túká, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ayé yóò túká pẹ̀lú wọn. Ẹni ó yẹ kẹ́ ẹ máa pè, ẹni ó yẹ kẹ́ ẹ máa ránṣẹ́ sí, ẹni tẹ́ ẹ mọ̀ pọ́ mọ́ tiẹ̀ kò tí ì kápá kó ṣe ń tó wúwo fún un, ẹ̀yẹ́ máa ṣe lóko ya yín. Kọ́mọ wa rántí pé àwọn ọmọ ìyá alágbájá, ìyá alẹ́ kí ni ìyá yín? Ìyá Bọ́ládó, àwọn ọmọ rẹ̀ wọn ò fẹ́ bí yìí lẹ̀. Kọ́lẹ̀ máa rò pé bàbá fẹ́ ṣe nǹkan, àwọn Aláàjì kìíní, àwọn kìíní, ẹbí 10,000 náà ni wọ́n máa ń dá. Ọlọ́run tó dáhùn tí ń dá 10,000 ntagbára rẹ̀ kánú. Bágbára tiẹ̀ bá 100 fílẹ̀ ló kọ ìyá rẹ̀, ọ̀bọ̀ kọ ìyá rẹ̀ ọ̀parẹ́ ni. Wèrè wa nígbà lágbà yà àwọn ti kú, òun ọ̀ fámìlì alájà náà ni wọ́n máa kiri kí tí wọ́n ní sẹ́, ìyá rẹ̀ ní wíwo. Alájà ni wọ́n kiri ẹbí kì sẹ́ni wọ́n aráyè wíwo kan báwọn. Ah, ní aburú bá sí ọ, àwọn wọ̀nyí ni wọ́n wáyé tiẹ̀. Bí wọ́n lè wá wọ́n wáyé àti ṣàdúrà fún ọpẹ́ bíi wá ni. Dákùnjẹ́ wí kan ló kù.
فأحسن فيما إحسان عبدي.
Ẹlẹ́kejì, ìyá yẹn ọmọ wò yín pé lẹ́yìn tí mo kú tán, ta ni ọ̀kọ̀ọ̀kọ̀ dọ̀tà lẹ̀ láàrin àwọn ọmọ yìí? Ta ni ń bínú pọ̀ wọn àti lágbájọ́ rẹ̀? Alájà náà wọ́n kú jẹ́ máa bọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Eré yín dàrú ta kẹ́ máa sọ bẹ́ẹ̀ lẹ́yìn ikú ya yín fọmọ ìyá yín bébí bá sárajà. Èmi pẹ̀lú rẹ̀ wá ń bẹnu ẹgbẹ́ ni, mi ò láìkì ìwà rẹ̀. Ẹni tí ọmọ ìyá rẹ̀ ti ń bá wọn náà ṣe òun kò láìkì ìwà tiẹ̀ náà, ọgbà kámú torí ìyá yín ni. Gbogbo ọmọ òkú Tó bá ṣera wọn lọ́kan, tó ṣera wọn lọ́rẹ̀ẹ́, tó gbàgbé pé lágbájá ọ̀dà tí wọn náà dá lọ́dọ̀ Ọlọ́run, tó gbàgbé pé lágbájá ọ̀lẹ́ni, èmi ń ṣiṣẹ́ yìí ṣe wàhálà orí kan ṣe kan ṣe bá sọ fún gbàtà lájà ń bẹ láyé ayò sí níyọ̀ ọmọ sẹmẹlẹ ẹ máa ní àwọn fóun lówó èyí ló pé ah mọ̀jẹ̀ èyí ló pé lọ́bẹ̀ wọn. Torí bí balaja ó ṣe bínú tó bá bàjá jọ́tà lájà ń bẹ láyé wọn, bẹ́ẹ̀ náà ni wọ́n bínú tó bá bàjá ń gbà wọn sí láyé mọ́.
Allahu Akbar.
Gbogbo ọmọ tó bá sọra wọn pọ̀ lọ́mọ ya kọ́dà mi túká kọ́dà bọ̀ ìyá wèrè jù bẹ́ẹ̀ lọ ìbí ọmọ ṣe torí ìyá mi ìyá yín ọmọ wa fẹ̀rín ránṣẹ́ sí yín àti gbogbo yín lọ̀rọ̀ yín ọjà sẹ́rìn bẹ́ẹ̀ ni ó sì já sí. Bábọ̀.
فحسي في ما إحسان عبدي يخاف الله من رفع السماء.
Ẹlẹ́kẹta, tó bá fẹ́ kí àrò ọmọ fẹ̀rín ránṣẹ́ sí ọ tí ọba sí láyé mọ́ kọ́rọ̀ ọmọ já sẹ́rìn mọ́ wàá fi ẹ̀sìn Ọlọ́run ṣeré. Gbogbo àwọn ìyá wa nílọrin ẹ̀sìn ni wọ́n fi kọ́ wa. Gbogbo àwọn bàbá wa nílọrin ẹ̀sìn ni wọ́n fi kọ́ wa. Ọmọ Ìlọrin tó bá lẹ́sìn yóò wù ú, ọmọ àlè ní kì í sọ ọmọ kọ. Kò sẹ́ wá ní wù ọ́ ẹ̀sìn àwọn bàbá ńlá rẹ, ẹ̀sìn àwọn ìyáláyà rẹ, ọwá ní irun sòrò kí, irun sòrò kí, irun tó yẹ pé ntọ́ sàdé òpó wà kí láyé nù lòbí kọ́kọ́ mérí wálé. Ọmọ ẹgbẹ́sẹ̀ wọn ló mú wáyé ni wọ́n máa ṣàdúrà lérí kọ́lọ̀ ń dẹ́rùn ọmọ ọ̀la. Gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n mọ́ la wọn púpọ̀ wọn ẹsẹ̀ wọn mú wáyé. Ìyá wọn kàn ní bẹ́ẹ̀ jẹ́wọ́ ni wọ́n mẹ́sẹ̀ wáyé, ọlọ́ni ò ní ó yíwọ́.
Àdúrà ní sí
Gbogbo ọmọ tó bá ti mẹ́sẹ̀ wáyé, ìró di wàhálà kó tó rí kí. Àmọ́ tó o bá ti lè mérí wáyé, ìró ọ̀rọ̀ fún ọ láti kí. Àbáwọn kan mẹ́sẹ̀ wáyé bẹ̀rù ni.
فحسي في ما إحسان عبدي يخاف الله من رفع السماء.
Ẹ dákun, gbogbo àwọn ọmọ tí wọ́n bá lẹ́sìn inú àwọn òbí wọn tí wọ́n wà láti àmọ́ ọmọ dùn ni. Torí pé mo ti ń sìn ní ọmọ gba kọmísàn tiẹ̀, wọ́n tún máa wá sí kọmísàn náà ń tẹ́sán àwọn tó bí ọ lẹ́sìn àmọ́.
يا بني انقطع عملي وأنتم عملي.
Àsìkò sí mọ̀.
صدقاتكم تونسني ودعواتكم ترفعني فلا تحرموني وأنا وحيدا في قبري وكل شيء منكم يزلني وهذا هو بري بعد موتي.
Ìyá yín sọ fún yín gbà tó bẹ́ẹ̀ kú pé
يا بني انقطع عملي
ẹ̀yin ọmọ mi o, gbogbo sẹ́ẹ̀rẹ́ tí ń ṣe mo ti fẹ́ kú o, mo bá ti kú ìnírí ṣe mọ́.
وأنتم عملي.
Iṣẹ́ tẹ́yìn ọmọ mi bá ṣe láyé lókùn tí mo jẹ nínú sàárè.
صدقاتكم تونسني.
Sàárà tẹ́yìn ọmọ mi bá ṣe láyé òun ni wọ́n máa fi jíṣẹ́ fún mi tí mo bá ṣe fàájì nínú sàárè mi ò fi ní jẹ́ mi nìkan.
ودعواتكم ترفعني.
Àdúrà tẹ́yìn ọmọ mi bá ń ṣe láyé wọ́n máa mú ládàá rẹ̀ wá bá mi. Àwọn màláíkà wọ́n máa wá fún mi ní promotion, ìmọ̀ wá ga sí, ìmọ̀ ga sí, ìmọ̀ ga sí lérí àdúrà tẹ́yìn bá ń ṣe.
فلا تحرموني وأنا وحيدا في قبري.
Ẹ̀yin ọmọ mi ò, ìyá yín ló wí bẹ́ẹ̀, ó ní wọ́n látọ̀ àrímú.
لا تحرموني وأنا وحيدا في قبري.
Inú sàárè tẹ́ gbé mi sí, ẹ má dá mi dára mi o.
تحرموني.
Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ti kírun, ẹ dá mi dára mi nù o.
فلا تحرموني.
Bẹ́ẹ̀ bá ṣe sàárà, ẹ dá mi dára mi nù o.
فلا تحرموني.
Bẹ́ẹ̀ bá dẹbí pọ̀, ẹ dá mi dára mi.
فلا تحرموني.
Bẹ́ẹ̀ bá fẹ́ràn ara yín kẹ́ fọwọ́sowọ́pọ̀, ẹ ti dá mi dára mi nù o.
وأنا وحيدا في قبري.
Ẹ sì rántí pé nígbà ẹ fẹ́ gbé mi sí sàárè bí mo ti fẹ́ràn yín tó, ẹnìkan kan bá mi wọbẹ̀, èmi nìkan lẹ gbé síbẹ̀.
وأنا وحيدا في قبري وكل شيء منكم يصلني.
Ẹ̀yọ́ máa ní ẹ wá ní ó yé yín pé kò sí kankan tá ẹ máa ṣe láyé tí ì ní mọ̀.
يصلني.
Àwọn màláíkà ọmọ wa fi jíṣẹ́ fún mi, ẹni tí ń ṣe rere wọ́n mọ̀ fi hàn mí pé wọ́n ti lámọ̀ yín ṣe.
كل شيء منكم يصلني.
Ẹni tí ń saburú wọ́n mọ̀ fi hàn mí pé wọ́n tọ́mọ rẹ̀ ń ṣe.
وكل شيء منكم يصلني.
Ẹni tí ń ṣe lọ́hùn wọ́n mọ̀ fi hàn mí pé wọ́n tọ́mọ rẹ̀ ń ṣe. Ẹni tí ń ṣe lọ́hùn wọ́n mọ̀ fi hàn mí pé wọ́n tọ́mọ rẹ̀ ń ṣe.
يصلني.
Ẹni tí ń da lẹ́rú, ẹni tí ń dẹbí rú, ẹni tí ń dàlúrú, ẹni tí ń dẹ̀sìn rú, wọ́n mọ̀ fi hàn mí pé wọ́n táwọn ọmọ rẹ̀ ń ṣe.
يصلني. كل شيء منكم يصلني.
Kò sí ń tẹ́ mọ̀ ṣe táwọn màláíkà ò ní máa wá fi pépà rẹ̀ hàn mí. Tó bá yẹ pé nǹkan ẹ̀rín lẹ̀ ń ṣe, tí wọ́n bá ti fi hàn mí, ìmọ̀ rẹ̀ rìn, ọ̀rọ̀ yẹn ọmọ ìjásẹ̀ rìn. Tó yẹ pé nǹkan ẹkú lẹ̀ ń ṣe, tẹ́ ẹ bá ti fi hàn mí, tó bá ti tí ì bá ti ń rí, ìmọ̀ sunkún, ọ̀rọ̀ yẹn ọmọ ìjásẹ̀ kú.
وكل شيء منكم يصلني. وهذا هو بري بعد موتي.
Ìyẹn ní asa uwa bí rí bá dàmọ́tì.
هذا هو بري بعد موتي.
Rere tó kù tẹ́ lè ṣe fún mi lẹ́yìn ikú mi, òun làwọn tí mo sọ yìí tí mo nídìí lọ́dọ̀ yín nu. Tẹ́ ẹ bá ti ń ṣe, ẹ̀ rántí mi pé ìyá rẹ ló bí yín nu. Àmọ́ tó bá yẹ pé tó bá ṣe pé àìdá lẹ̀ ń ṣe, àṣepẹ́ ìfèrè rántí mi nù o.
وهذا هو بري بعد موتي.
Ọ̀dọ̀wọ́ rẹ
Ọ̀dọ́wọ́ rẹ̀.
máa bíra rẹ lónìí, rere ló fi ránṣẹ́ táwọn tó bí ọ tí wọ́n ti kú ní àbábúrú.
Máa bí ara rẹ lónìí, rere ló fi ránṣẹ́ sáwọn tó bí ọ àbá burú ni.
Ntí ò ní jọ́rọ̀ rẹ ní òtún jọ wá lójú.
Ǹtí oníjọ́rọ̀ rẹ ọjọ́ wá lójú púpọ̀.
Àwọn ìyá rẹ ò tí kú náà tó ń pa wọn lẹ́kùn.
Àwọn aya rẹ̀ tí ìkú tó o fi pa wọ́n lẹ́kùn.
Ìyá rẹ ń bú ọ, ń ṣe pé ìgbà tó ṣe ń tí ọ̀dà, o tún wá sígèlè, o síbìlà. Pé ìtẹ́ wíńdò ní nǹkan. Ọmọ tí wọ́n ń pè níyà. Ìyá mi ọmọ sọ fọmọ rẹ pé ìfi ọmú gbáyà mi yìí ṣépè lọ. Yáà ní ẹ síríọ̀sì lẹ́ẹ̀ma lè fẹ́. Yé jẹ́ ń sọ fún ọ. Ìyá rẹ sunkún lérí ọ̀rọ̀ rẹ kó tó kú láyé lérí kọ́ ń ba òun nu jẹ́. Ayé rẹ wá bẹ̀rẹ̀ sí máa bàjẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Àbá kan wá lóun ó ṣèwé odò fún ọ. Lọ́tọ̀ bá lè wẹ odò gbé ọ lọ.
Àbí kókó sọ́wọ́ sọ́jà.
Tani ń tàn ọkọ̀ òun lè bọ̀ wẹ aburú tí aburú tó kó lára ìyá rẹ. Àbá àwọn ní ń tàn ọkọ̀ òun lè bọ̀ wẹ. Fẹ́mi sọ bẹ́ẹ̀ fún ọpẹ́ tán ni. Tó bá yẹ pé nbí táyé rẹ bàjẹ́ dé yìí, tó bá yẹ pé ìbànújẹ́ ìyá rẹ àti bàbá rẹ ni, gbàgbé ẹ̀. Ilá àfi tó bá tó dá ìyá rẹ tó dá ọ, tó dá bàbá rẹ tó dá ọ, tó bá ṣàfẹ́ríjì ẹ̀ṣẹ̀ fún ọ, nìkan ló fẹ́ràn fẹ́ríjì. Ọkọjá agbára àfa kan, ọkọjá agbára babaláwo kan, ọkọjá agbára pásítọ̀ kan, agbára Ọlọ́run nìkan ló ká. Nítorí wá lè fi rí sẹ́ni pé máa fi gbogbo ọjọ́ ayé rẹ sunkún pẹ̀lú sìgìfàrù, máa fi gbogbo ọjọ́ ayé rẹ ṣe sàárà fáwọn tí ò ní. Bóyá tó bá yé ṣe o lè padà rẹ́rìn kó tó kúrò láyé, ọ̀rọ̀ rẹ lè padà balance. Bóyá ni o, èmi ètàn yàn tọ́ba ṣe kó yé wọn náà ní pé àìdùnnú ìyá rẹ sí ọ àti àìdùnnú bàbá rẹ sí ọ ló kó ọ débi wàhálà yìí. A máa sunkún sọ́lọ́run pẹ̀lú sìgìfàrù, máa ṣe sàárà ní gbogbo ìgbà. Bóyá o lè ráfẹ́ríjì Ọlọ́run, látara ráfẹ́ríjì Ọlọ́run ọwọ́ aráfẹ́ríjì tiwọn náà kọ́dà tòun ti bí wọn ṣe sí láyé mọ́. Ẹni wá sínú
Wá sí nìyẹn.
sẹ́jú kínkínní tó kù yìí torí irun mọ́gúrúbì
Ìṣẹ́jú kékeré tó ṣẹ́kù yìí. Torí ẹran magrubi.
iná ń sọ́jú náwó ẹyọ kan
Iná àǹtẹ̀náwó ẹ̀yọ̀ kan.
pẹ̀lú bisimilayi kúrò aláwọ̀ ẹyọ kan
Pẹ̀lú bisimilayi kul huwa Allahu ẹ̀yọ̀ kan.
táàkì láàrin ìṣẹ́jú tó kù yìí.
Káàkiri. Láàrin ìṣẹ́jú tó ṣẹ́kù yìí.
Ẹ̀yin ọmọ ìyàwó Hussein.